Ẹ káàárọ̀, ẹ̀yin tèmi. Tó tún ti ṣẹlẹ̀ báyìí o. Wòlíì CAC jáde o. Wọ́n ní ohun Ọlọ́run lélẹ́yìí o fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn rí pé gbogbo nǹkan dàrú ní Nàìjíríà bọ̀, Ọlọ́run lòun wá padà tó títò tó máa tó yẹn. Wọ́n ní pé àwọn rí pé àwọn orílẹ̀-èdè tó kù wọ́n pín yà, pé orílẹ̀-èdè kan lọ lọ́tọ̀ọ̀tọ̀, náà rí pé Yorùbá Nation ó dá dúró. Wọ́n ní kò wá ṣe pé Yorùbá Nation dá dúró o. Wọ́n ní tó wá ṣe ìyàlẹ́nu bẹ́ẹ̀ ni pé àwọn tí wọ́n struggle fún Yorùbá Nation yìí, nígbà tí Ọlọ́run ti gbà fún wọn tán, wọ́n wá rí i pé wọn ò wá jẹ́ kán wà ní ìjọba yẹn. Ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń béèrè lọ́wọ́ pé ṣé wọ́n lọ sí school àbí wọn ò lọ sí school. Wọ́n fẹ́ rí CV wọn. Wọ́n fẹ́ rí pé graduate làwọn máa gbà, àwọn ò lè gbẹ́ni tí ò lọ sí school. Wọ́n ní gbogbo ẹni tó bá ń jà fún Yorùbá Nation nísìn, kó make sure pé òun tiraka o láti ní ìwé ẹ̀rí kan tó dájú. Wọ́n ní pé àwọn rí pé Tinubu òun ló máa jẹ́ the last president nílùú Nàìjíríà kí Nàìjíríà tó pín. Pé kí Nàìjíríà má pín yẹn, wọ́n ní kò sí pé kó má pín, pé Olúwa ló fi hàn àwọn. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ ká jọ gbọ́ prophecy lẹ́nu wòlíì CAC, wòlíì Àkẹ́jù láti Ìbàdàn. Ká jọ gbọ́ àkúnrẹ́rẹ́ prophecy àti àwọn ohun tó ń jẹ́ fún gbogbo àwọn tó ń jẹ̀jàngbara láti kúrò nílùú Nàìjíríà láti gba òmìnira yìí, pé ohun ìkìlọ̀ ńlá lélẹ́yìí o. Wọ́n ní ó máa yí mọ́ wọn lọ́wọ́, wọ́n máa ní graduate làwọn fẹ́ o, bọ̀ kò ń ṣe graduate ló wá jí ìjà yìí o. Ẹ wo, ẹ jẹ́ á jọ gbọ́, kẹ́yìn náà kẹ́ máa fi opinion sínú comment.
Gbọ́ ohùn Olúwa, ẹ gbọ́ ohùn Olódùmarè, ẹni tó dá ayé àti ọ̀run. Ohun tí Olúwa sọ fún mi nípa Nàìjíríà, mo rí wípé a fi hàn mí, àwọn ẹni ẹ̀mí lọ̀rọ̀ mi lè yé. A fi hàn mí wípé a da ohun gbogbo rú lórílẹ̀‐èdè yìí, a wá tú ohun gbogbo àtútò, a da ohun gbogbo rú, rògbòdìyàn ṣẹlẹ̀, a da nǹkan rú, a wá tú gbogbo nǹkan tò. Àkọ́kọ́, Ọlọ́run ọ̀run sọ fún mi pé President Tinubu is the last president we will have in Nigeria. Nígbà tí a da ohun gbogbo rú tán, gẹ́gẹ́ bí ohun tí Olúwa fi hàn mí o, tí ò ní ṣaláìṣẹ. The Lord told me that President Tinubu is the last president in Nigeria. Ohun tó Olúwa sọ nìyẹn. Mo wá rí i pé ńgbà tá a dàrú tán, tí a pín orílẹ̀-èdè, mo rí i pé nígbà tí àwọn Yorùbá tí wọ́n kóra wọn jọ, àwọn tí ó kó ipa láti lè mú kí pípín yẹn ó wáyé, láti lè mú kí ilẹ̀ Yorùbá ó wáyé, mo rí i pé àwọn tó dúró gẹ́gẹ́ bí olórí, àwọn tó wá kópa, tó yẹ pé àwọn gan ló yẹ kí wọ́n benefit, mo rí i pé wọ́n wá ń béèrè pé kán lọ mú CV wá kán tó gbà wọ́n síṣẹ́, kán lọ mú CV wá. Àwọn tí wọ̀nyí, wọn ò wá kàwé. Níta fi hàn mí ni mo sọ, mi ò ní sọ nítorí wọ́n fi hàn mí láéláé. Mo rí i pé àwọn yẹn ò kàwé. Ó wá ń dùn wọ́n pé, ah, wọ́n ní a lè gbà yín síṣẹ́ láì ní CV, láì kàwé. We need graduate CV. Ẹ lọ mú CV yín wá. Àwọn tó kópa, they are just illiterate. Níta fi hàn mí ni mo sọ yẹn ní òpa orílẹ̀-èdè yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ jàǹfààní orílẹ̀-èdè yìí, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation lẹ gbé dání, ẹ lọ kàwé o, ẹ lọ ní pálí yín dání. Nítorí àfihàn mi nìyẹn. Gbogbo tá à ń sọ yìí máa ṣẹ láìpẹ́ ní ìjọba Tinubu yìí. Ìjọba Tinubu ló máa jẹ́ last president ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Ọlọ́run wòlíì Àkẹ́jù ló sọ bẹ́ẹ̀. N ta fi hàn mí ni. So gbogbo èèyàn pátá, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ ṣí àfídíò yìí sí gbogbo ayé. Ẹ jẹ́ kán mọ̀ pé Ọlọ́run gbẹnu wòlíì kan sọ̀rọ̀. Aṣọ àsọtẹ́lẹ̀ wípé Fáyẹmí ó di gómìnà lẹ́kìtì, ó dà. Aṣọ àsọtẹ́lẹ̀ pé Fáyọ̀ṣe ló máa di. Mo sọ fún Fáyọ̀ṣe pé ó máa pé òun ní next governor. Mo sọ fún Fáyẹmí lẹ́kìtì pé you are the next you are you are the you, are, you be a governor in Èkìtì, ó dà. Mo sọ fún Fáyọ̀ṣe pé òun ní governor, ó dà. Mo sọ ti báwo ó wà lórí íńtánẹ́ẹ̀tì pé ó máa wọlé, ó dì í. Oh my God! Mo sọ ti bàbá Ìjẹ̀ṣà kó tó di pé ó jáde lẹ́wọ̀n pé òkì pé nígbà tó bá jáde, Olúwa lòun ó gbéga.
Ju ti àtẹ̀yìnwá lọ, pé kó má fààyè fún inferiority complex. Ó rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀? Mo sọ ti Ṣèyí Mákindé lẹ́ẹ̀kínní, mo sọ tẹ́lẹ̀kejì, ó rí bẹ́ẹ̀. Kò sásọ tẹ́lẹ̀ tá a máa sọ tí ò ní ṣe, torí pé mi ò ní sọ ohun t'Olúwa ò wí. President Tinubu is the last president, but àwọn tí ó jàǹfààní ìpè tó yẹ kó jàǹfààní nígbà tá a bá da nǹkan rú yẹn, àwọn yẹn wá jẹ́ ẹni tí ò kàwé. Ní tán fẹ́ fi rán wọn sẹ́yìn ni pé ó yá, lọ mú CV yín wá ká tó gbà yín síṣẹ́, ká tó fún yín ní àwọn position kan. Ẹ bá mi share fídíò yẹn fún gbogbo ayé. Mo sọ tẹ́lẹ̀, nígbà tí ògo orílẹ̀-èdè bá dé, nígbà tí Ọlọ́run bá tún ohun gbogbo tò, wọn ò ní wé mi àti yín tì ń bẹ̀. Ìlérí Ọlọ́run láyé yín yóò wá sí ìmúṣẹ. Ohun tó ṣe pàtàkì jù nínú ayé òun ni pé kẹ́ súnmọ́ Ọlọ́run, torí Olúwa ló díwọ̀n. Kò sí bí èèyàn ṣe lè gbọ́n tó, kò sí bó ṣe lóye tó, ẹnìkan ṣoṣo tó ní final say, tó ẹ̀ pò ló ní final say, òun náà ni Ọlọ́run. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ fi ayé wa fún ká mọ̀. Tó bá ti mọ̀, tó bẹ̀rù ẹ̀, tó dẹ̀ ń tẹ̀lé, kò sí ni ìlérí ayọ̀ yóò ṣẹ láyé ẹ̀. Ẹ bá mi share fídíò yẹn. Orúkọ mi ní Wòlíì Àkẹ́jì Emmanuel láti CAC Orí Òkè Òmìnira ní ìlú Ìbàdàn. God bless you in Jesus.